تناهى العشق فيكم واشتياقي، فاعتني باللقاء يا حبيبي، ببابك سيدي كان التلاقي، فهل لي عودة بين الغيوب،
بين الغيوب.
تناهى العشق فيكم واشتياقي،
واشتياقي.
فاعتني باللقاء يا حبيبي،
يا حبيبي.
ببابك سيدي كان التلاقي، فهل لي عودة بين الغيوب،
بين الغيوب.
تناهى العشق فيكم واشتياقي.
مولاي صل وسلم دائما.
The Muslim Student Society of Nigeria, MSSN BZONE, joined the rest of the Muslims all over the world to observe and celebrate EIDUL-FITR for the year 1443 AH. This came after the declaration by the President General, Nigeria Supreme Council for Islamic Affairs and the Sultan of Sokoto, Alhaji Muhammad Saad Abubakar, that due to the lack of positive sighting of Shawwal crescent on Saturday 29th Ramadan 1443 AH, equivalent to April 30, 2022, the Amirul Mu'minin therefore directed the Muslims in Nigeria to complete the Ramadan and also declare Monday, May 2, 2022 as the first day of Shawwal 1443 AH and EIDUL-FITR celebration, which was in compliance with most Muslim countries, including Saudi Arabia. Officiating Imam Dr. Hadi Tiamiyu at the MSSN Eid Ground, which was held at IMG Grammar School, Ibadan, advised members to imbibe the teachings of Ramadan in all their life challenges and also enjoined them not to return to the old way of life that were dropped during Ramadan.
Ó ní wípé ànàdámà kí mùsùlùmí ọkọ́kọ́ banú jẹ́ pé èmi tí ní ìjàmọ́ ìkẹ́kẹ́ ni mò ń ṣe Ọlọ́run ọba àlékè ọlá lọ́ba tó ṣe wípé ọlá àǹfààní kọ́ pa mí rẹ́mi bí mo ti ń ṣe lọ́run yẹn gan tó sì dàkẹ́ tí ń wò mí hàn, kí mùsùlùmí ọkọ̀ banú jẹ́ náà. Ẹlẹ́ẹ̀kejì ni kí mùsùlùmí ó wá padà sọ́dọ̀ Ọlọ́run ọba ní ẹni tó ń dìrẹ̀ bẹ́ẹ̀ pé kọ́lọ́run ó ṣàforíjì fún un bíi inabatu wal istighfar, kó tọrọ àforíjì, kó bẹ lọ́hùn pé irú nǹkan yìí ó bà mí nú jẹ́ o, kí ní kọ́lọ́run ṣàforíjì fún mi, ṣàforíjì fún mi, torí pé Ọlọ́run ọba àlékè ọlá jẹ́ nìkan tó ṣe wípé àforíjì rẹ̀ yára ju tèèyàn lọ. Ọlọ́run iná lọ́wọ́ àyàfúrú dùnú bàjẹ́ mi ya gbogbo téèyàn yóò ṣẹlẹ̀ sẹ́ẹ̀ tó bá ti tọrọ àforíjì, Ọlọ́run ṣàforíjì àtà àṣírí kódà kéèyàn ṣẹbọ lódì ìwọ̀n ìgbà tí ọba ti kú sórí ẹ̀ tó bá ti tọrọ àforíjì, Ọlọ́run sì ṣàforíjì fún. Ọlọ́run ọba àlékè lọ́dà kùjọ kó ṣàánú fún wa. Ìgbésẹ̀ kejì yẹn. Ìgbésẹ̀ ẹlẹ́ẹ̀kẹta ni pé ẹni yóò wà jẹ́jẹ́ lọ́kàn ara rẹ̀ fóun òtún débi aburú yẹn mọ́. Ẹlẹ́ẹ̀kẹrin ni pé yóò wà máa ṣe dáadáa, yóò wà máa ṣe dáadáa tí dáadáa yẹn tó ṣe pé kí ni o yóò pọ̀ ju titẹgbẹ́ lọ. Kí ni ẹ̀rí wa? Ọlọ́run ọba sọ pé àwọn táà ń sọ táà ń pè lẹ́ni rẹ̀ yìí táà mọ̀mọ́ wọn ni pé idha fa'alu fahishatan aw zalamu anfusahum, tó bá ṣaburú tí ìjọmọ nìyẹn gbé wọn tí wọ́n pàṣẹ àgẹ̀yẹ̀ lọ ṣe sínú Ọlọ́run ọba òdùn sí dákàrú lọ, wọ́n bá rántí Ọlọ́run lójijì ní ìbẹ̀rù bojú ọba mú wọn. Fastaghfiru lidunubihim, wọ́n bá máa tọrọ àforíjì lórí ẹ̀ṣẹ̀ wọn. Wa man yaghfiru dhunuba illa Allah, ṣé wọ́n máa pàdé kẹ́kọ̀ọ́ lè ṣàforíjì ẹ̀ṣẹ̀ tọ́jú Ọlọ́run lọ. Walam yusirru ala ma fa'alu wa hum ya'lamun. Wọ́n sì yàtọ̀ sáwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tí wọ́n pè wọ́n sí wọ́n sọ pé èèyàn lè wà sáyé kọ́ mọ́ ṣẹ̀ṣẹ̀, pé Ọlọ́run gan ti sọ pé táwọn táwọn lórí ayé tàbá ṣẹ lọ́mọ òun wá dá wọn míì tí wọ́n mọ̀ ṣẹ lọ́n lọ́rọ̀ tí ó mú láàká ìwà. Ọlọ́ọ̀bà àdékẹ́ lọ́dà kùjọ ó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa.
I mean, the month of Ramadan is one of the precious months in Islam, and the essence of the month of Ramadan is to republish our sins, clean our sins and our deeds, so that we can have a time to seek Allah's forgiveness. So it's a time Allah opened the door for forgiveness and rebuilding our iman. So that is the benefits we have used the month of Ramadan for. We have asked Allah for forgiveness, we have seek His prayers, and we ask Allah to accept all our prayers and forgive us our sins and make us clean as a new Muslim.
تناهى العشق فيكم واشتياقي، فاعتني باللقاء يا حبيبي، ببابك سيدي كان التلاقي، فهل لي عودة؟
Joining me in the studio is Dr. Hadi Tiamiyu, the Officiating Imam at the EIDUL-FITR prayer organized by MSSN Oyo State Area Unit. Let's welcome my guest into our studio.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
You are the officiating Imam of this year's EIDUL-FITR. What is the specific message you passed during the Eid?
Well, the message of Eid this year is to encourage people to institutionalize the purpose of fasting. Allah subhanahu wa ta'ala that ordained us to fast categorically mentioned the purpose why He wanted us to fast. And He said in that verse, بعد أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. That the believers have been ordained to fast the way Allah subhanahu wa ta'ala ordained the previous people before them to fast for a primary purpose of attaining piety. And this piety we are talking about is unlike other fears. It's a fear of a being that we are not seeing, of a being that is beyond the understanding of the human knowledge, and that is Allah subhanahu wa ta'ala. So Allah subhanahu wa ta'ala wants us to be pious, to be connected to Him, to be committed to His service, to be someone who sees Allah as the only person that can do everything in our life, in such a way that we become fearful of no one except Him. That will curtail corruption, that will curtail crimes, that will curtail brigandage, that will curtail everything that is going on on the surface of the earth in terms of crime, either social, economic, or otherwise. And that's what Allah is calling us to. Meaning that if we have been able to successfully benefit from this year's Ramadan, we should be more pious than we were. So, and what will this one achieve? It will make us somebody who will willingly follow the will of Allah subhanahu wa ta'ala on the surface of the earth. And not the will of Allah on the surface of the earth is there should be peace, serenity, and tranquility, and that people should go around with their activities without injuring anyone. The second part is that we will have been able to gravitate ourselves to a level of Allah's consciousness, such that anytime we want to do anything, we put it at the back of our mind that we are doing it in the presence of Allah subhanahu wa ta'ala. The reason why the person that is committing crime, that is killing, that is maiming, that is terrorizing people is doing it is simply because he temporarily became unconscious of the fact that he's living in the presence of Allah subhanahu wa ta'ala. So Allah wants us to be an yudhkar wa la yunsa, that he should be remembered always in our life, and that we should never forget him for anything. And the third part is that Allah subhanahu wa ta'ala we should be grateful to Allah subhanahu wa ta'ala. It is sheer ungratefulness that the person is misusing the health Allah has given him. Because the people of death will not commit crime. The people that have a lot of appointments in the hospital will not engage in all the commercial, financial crimes that people are committing around. The people that are not sound upstairs will not use their political position to oppress or suppress people that have voted them into power. And that is the purpose of Islam. Islam wants justice, Islam wants peace, Islam wants tranquility, Islam wants peaceful coexistence between all creatures on the surface of the earth, including the animals that ordinarily we think they don't have rights. As far as Islam is concerned, animals have their rights. So that is the purpose of the message of this year's Eid, that we should not only fast, but we should institutionalize the purpose of fasting, which is attainment of piety, living in open consciousness of Allah subhanahu wa ta'ala.
Thank you. President Muhammad Buhari felicitates with entire Nigeria Muslims and congratulates them for successful fasting of Ramadan. This was contained in press statement signed by the president's spokesman, Malam Garba Shehu. This is much we can take on the news report about EIDUL-FITR. Join us on other bulletins. Once again, I am Ibrahim Abramania.
صاحب الكرم والجود باسط اليدين الله. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله.
Ummah World Media.